Dúpẹ́ oore rẹ o, mélèé ṣàì dúpẹ́ oore rẹ o, bàbá. Àwa ń dúpẹ́ oore rẹ o. Àwa ń dúpẹ́ oore rẹ o. A lè ṣàì dúpẹ́ oore rẹ o, bàbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó dá ẹ̀mí àti ìwọ sí di ọjọ́ òní. Oore ọ̀fẹ́ la rí gbà. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti dẹni ìgbàgbé, ọ̀pọ̀ ló wà lọ́sípítà, ọ̀pọ̀ ló wà nínú ìdààmú kan àbí wàhálà kan. Ṣùgbọ́n Ọlọ́run wo èmi, ó wo ìwọ, ó ṣe wá lóore, ó ń dá wa sí. A wà láyé, a wà láàyè, a lè ṣe ohun tó wù wá nípa oore ọ̀fẹ́ Kristi. Òun ní gbogbo ẹ̀. Ó ní nípa oore ọ̀fẹ́ Kristi, òun ni a fi lè rí ohun gbogbo, tí a dẹ̀ lè rí ohun gbogbo gbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ààyè alààyè tó dá ẹ̀mí èmi, ìwọ, ará, ẹbí àtará, tó dá gbogbo wa sí lọ́jọ́ òní. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe nípa agbára, oore ọ̀fẹ́ ni. Mo ń sọ nípa oore ọ̀fẹ́ Kristi, èyí tá à ń rí gbà, èyí tí a ò lè rírà, èyí tí ẹnikẹ́ni kò lè fún wa. Ẹ jẹ́ ká mọ ẹni tí à ń sìn, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run gbọ́. Ó ti kú o, ó dẹ̀ tún jíǹde. Torí ta ni? Torí mi, torí ìwọ. Ǹjẹ́ a tún kàn mọ́gí ní ẹlẹ́ẹ̀kejì bí? Ǹjẹ́ àwa kì yóò yí padà nínú ìwà búburú wa? Ká súnmọ́ Ọlọ́run. Ó ṣetán àti súnmọ́ wa. Ìwà wa, ẹ̀ṣẹ̀ wa ló jẹ́ ká jìnnà sí i. Ẹ jẹ́ ká mẹni tí à ń sìn. Ó ti bá wa dá májẹ̀mú ààbò ní gbogbo ọ̀nà. Ó lóun yóò dáàbò bò wá. Ó lẹ́ni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, kì í dẹ́ ń tòògbé. Bàbá ní olùpamọ́ wa. Tá a bá wo Psalm 27, ó bá wa sọ̀rọ̀ lórí àwọn ààbò tó máa dáàbò wá. 23 náà kò gbẹ́yìn. Ẹ jẹ́ ká máa kà á, ká máa mọ rírì ọ̀rọ̀ Ọlọ́run. Ó tún bá wa sọ̀rọ̀ ní Psalm 91, ó bá wa dá májẹ̀mú ààbò bákan náà. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká bẹ̀rù ní àkókò tí a wà yìí. Jésù ti kú kó má bàa kú, ó dẹ̀ ti jíǹde báyìí. Ó jíǹde torí ẹ̀ṣẹ̀ rẹ, torí ẹ̀ṣẹ̀ mi. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìjọba ọ̀run. Àkókò tí wà, ó ní ayé sì bẹ nílé ọ̀dàgùntàn. Ẹ̀wà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Wọlé, wọlé, wọlé nísinsìnyí. Ẹ̀wà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Bàbá ń pè ẹ́, ó ń pè mí, ó ní ká máa bọ̀, ó ní ká máa bọ̀. Má fi dá ọ̀la, má fi dá ọ̀la, má fi ìgbàlà dá ọ̀la. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká mẹni tá à ń sìn. Mo gbà á ládùúrà, Easter èní èyí tá a ṣe kò ní jẹ́ àṣemọ fún wa lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn tó wà ní ipò àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀run yóò dáwọ́ lé wọn. Olúwa yóò dẹ̀ wò wọ́n sàn, yóò mú wọn lára dá. Ọwọ́ Ọlọ́run yóò wá wọn rí, yóò rán ìrànlọ́wọ́ láti ibi mímọ́ rẹ̀ wá sórí gbogbo àwọn tó wà ní hospital àbáwọn tó ń gbé tiwọn kiri, yóò dẹ̀ wò wọ́n sàn. Àwọn tí Ọlọ́run dẹ̀ ti pè sọ́dọ̀, Ọlọ́run yóò tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, á fún wọn ní ipò ní ọ̀dọ̀ rẹ̀. Àwa tó dẹ̀ kù náà, ààbò Ọlọ́run kó máa dájú lórí wa. Ọwọ́ Ọlọ́run kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sórí òkè Káfárì kó fi sàmì sí gbogbo wa lára, kí ibi, kí ìdààmú, kí wàhálà kó má ṣe wọlé tọ̀ wá wá. Happy Easter to every one of us. May the Lord God continue to bless every one of us. It will never be the last Easter in our life. In the mighty name of Jesus, I have prayed. Amen. Amen. In Jesus' name.